Orúkọ ìbí tẹ̀ ń wò yìí ní Theophilus Tiwalókun.
Theophilus Tiwalókun.
Ẹ̀yà tó ń ṣiṣẹ́ níbí báyìí.
Ẹ àwa náà ni, àwa ni, we are the workers here.
Ìyàwó mi fẹ́ clean up láàárọ̀, kò sí nǹkan tó fẹ́ lò.
Nínú ọgbà ìbọn mi ṣe pọ̀ tó ní ọgbà yìí.
Kò sómi.
Ẹjọ eléyìí tó wà lẹ́yìn yìí kí ni? Ṣé èso mi rèé?
Hotel tó ta lẹ́nu, five star hotel.
Ìwọ gbé ọmọ ọmọ ẹ wá síbi wàá mú mọ́lẹ̀ níbí.
Gbogbo kíní tẹ̀ ń dánwò yìí, tí ọ̀rẹ́ wa bá mọ̀, tó bá gbọ́ sí ní òní dùn.
Ìwé òtẹ́, báwo la ṣe máa rí gbà?
Anything tó bá ń ṣẹlẹ̀ lóòtẹ́ yìí, ẹ má bá wa lò bẹ́ẹ̀.
Mi customer ní ìdí gígẹ lánàá, ebi ń pa, ó fẹ́ jẹun, kí mi ya apògì kó láì ṣaláìsàn.
Tó bá mi toast bread, irú pẹ̀tẹ̀ náà fi rẹ́ bread láàrin.
Olóńgbò làwa fi ń ṣàṣọ.
Nínú òtẹ́ ìbá. Ẹ mọ̀ sí mò ń ná sí bíbá yìí.
Téèyàn bá fi family èèyàn síbi di business, wọ́n máa ṣe bó ṣe wù mí.
Tí bá ń ṣiṣẹ́ lóòótọ́ yẹn, ò mí ní pé bí ń pa mí.
Tó wá rí bí oní sàwámà, màmá pùtù ń bọ̀, alámàlà ni.
Ó tiẹ̀ tó aṣọ tí mò ń wọ̀ ẹ̀, boyfriend mi ní kí ló dé tí mo ṣe múra bí egúngún.
Èwo mi, èmi big boy embassy kí n máa fọ mi léèwẹ̀.
Wọ́n fi hàn ní kọ̀ọ̀kan ìbílẹ̀, ọṣẹ dúdú.
Ẹ̀wù àti ṣòkòtò tí mò ń wọ̀, báwo ni kí n ṣe ṣe?
Mọ́níjà ló bẹ̀. Kó wá lò bẹ́ẹ̀.
Kán ló bẹ́ẹ̀.
Ibi tí alásun wà o tó ń sun ẹja kìíní yóò ní bọ̀dì kan bọ̀ látàṣeṣe, yóò máa sun bọ̀dì, yóò máa sun àgbàdo.